Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé, Èmèrè Mẹ́ta dòrèmí mémi. Ẹ̀yin tí Rèmídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, kò dẹ̀ lè yípadà láíláí, Ìrèmídé Aláríyá. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lónìí? Èmèrè Mẹ́ta, Èmèrè Mẹ́ta. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé àǹtí wa Yétúndé Barnabas, wọ́n ṣe rárá rárá, wọ́n really try gan ni. Èmèrè Mẹ́ta yìí, ẹ̀yin tèmi, you will love this movie. Movie yìí, so sweet, so interesting, like you will love this movie. Guys, W fucking Èmèrè Mẹ́ta in the comment section. Ẹ̀yin tèmi, ibẹ̀ kọ́ ni mò ń lọ. Ẹ jẹ́ kí n dárúkọ àwọn òṣèré tó kópa nínú Èmèrè Mẹ́ta. Ibẹ̀ la ti rí Mímísọ́lá Daniel, Tósìn Ọláníyan àti àǹtí wa Yétúndé Barnabas pẹ̀lú àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ẹ̀yin tó bá jẹ́ pé bí movie bí ẹgbẹ́, like ṣe understand òun lẹ, ẹ̀yin ẹ máa rìn jìnnà, Èmèrè Mẹ́ta yìí ní kẹ́ wá fún. Òun gangan ní kẹ́ wá wò. You love this movie. Ẹ máa rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀, 'cause èmi rí a lot kọ́ nínú movie yìí. Ẹ mọ̀ pé èmi ò kí máa ń sọ movie bí báyìí. Ẹ ti mọ̀ pé ẹ ti mọ̀ yẹn fún Ìrèmídé Aláríyá pé kò kí ń sọ movie, ó kàn máa fún yín ní ó máa recommend fún yín kẹ́ lọ wò ó. Kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ ńbẹ̀. Kò ṣe pé mi ò fẹ́ sọ, but tí bá ti sọ, kí ni kókó pé ẹ fẹ́ wò mọ́? So, màá fẹ́ kẹ́yìn náà wò ó, kẹ́yìn náà rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Ẹ mọ̀, mi ò kàn lè wo movie lásán, tí bá ti sọ nísìnyí, ẹ ní fẹ́ wò. So màá fẹ́ kẹ́yìn náà lọ wò ó, kẹ́yìn náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀. Kí èèyàn máa ń fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni. So ẹ̀yin náà máa lè fi díẹ̀ nínú ẹ̀ ṣá, ẹ máa fi ṣe òye àbí báwo ṣe máa ń sọ. So ẹ̀yin tèmi, go and watch this movie, Èmèrè Mẹ́ta. Ibẹ̀ lẹ máa ti wá rí Èmèrè Mẹ́ta wò orí Yétúndé Barnabas TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, you will love this movie. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé Ìrèmídé Aláríyá, mi ò kí ń gbé movie burúkú wá síbí báyìí. Movie tó jẹ́ pé like, ah ah, ìkan nínú méjèèjì ẹ fi ránṣẹ́ sí ìkan nínú èpè àbí àdúrà ẹ fi ránṣẹ́ sí mi nínú méjèèjì. So ẹ̀yin tèmi, W fucking Èmèrè Mẹ́ta in the comment section. So guys, go and watch this movie. You will love this movie. You will ṣe kíni? You will love it. You will love it. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí mo ti máa ń gbàdúrà fún yín pé tẹ́tí mówó, tẹ́tí fi ṣe ta kò ní tán bẹ́ẹ̀. Àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di. Ẹ̀yin tó bá jẹ́ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ́yìí, ẹ̀yin mummy wa, daddy wa, àǹtí wa, àbúrò wa, tó bá jẹ́ pé alákọ̀ọ́kọ́ yín lélẹ́yìí tẹ́ ń wo fídíò mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Torí láìsí ẹ̀yin kò lè sí èmi. Kò lè sí nǹkan tó ń pè ní Ìrèmídé Aláríyá. So guys, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ slogan mi, what did I call it? Clock it. Why did I call it? Clock it. So guys, ó dàbọ̀. Ire o.